Ẹ̀yin èèyàn lé, èwo lẹ ṣe? Ṣé àlàáfíà ni ẹ wà? Gbogbo ilé ńkọ́? Bí a ṣe gbọ́ ò, wọ́n ní àǹtí wa M, wọ́n ní wọ́n sọ fún Sisi wa Fashion o, wípé tí wọ́n bá fẹ́ rébọ́ àbí tí wọ́n bá fẹ́ ṣubú, kán ṣubú, kán dá ṣubú, kán má fa àwọn sínú ẹrọ̀fọ̀, wípé torí àwọn ò rán wọn níṣẹ́, àwọn ò dẹ̀ fẹ́ wàhálà bí àwọn ṣe wà. Nǹkan tá a gbọ́ allegedly tán ní àǹtí wa M sọ nìyẹn fún Sisi Fashion. Wọ́n ní àǹtí wa M, wọ́n ní wọ́n sọ fún Sisi wa Fashion pé kó jọ̀ọ́, kó má dárúkọ sí ọ̀rọ̀ tó ń sọ ò, wípé nítorí pé bóun ṣe wà yìí, òun ṣì ń wá bóun ṣe máa bẹ kábíyèsí ni. Wípé gbogbo àwọn tó ń lọ kó wá, wípé kán wá bóun bẹ kábíyèsí, pé kábíyèsí ò dáhùn. Wípé so kó má dárúkọ òun sí nǹkan kan o, kó jọ nítorí Ọlọ́run, kó rọra fi òun sílẹ̀. Wípé gbogbo àwọn nǹkan táwọn jọ ń ṣe yẹn right now, òun ò tiẹ̀ fẹ́ wàhálà rárá. Wípé òun ò fẹ́ wàhálà o. Wípé gbogbo bóun ṣe lọ ń bẹ kábíyèsí, kábíyèsí ní pé àwọn ò ṣe mọ́. Nǹkan tí kábíyèsí ń sọ fún òun nìyẹn. Wípé òun ṣì ń wá bóun ṣe máa settle ọ̀rọ̀ òun. Wípé òun ò tí ì mọ̀. Wípé ó tún wá ń sọ ọ̀rọ̀ míì. Ẹ̀yin èèyàn lé, kì í ṣe nǹkan kékeré. Mo mọ̀ pé àwọn méjèèjì náà ní problem tó wà nínú palace. Torí Sisi wa Fashion ṣẹ̀ṣẹ̀ join àwọn ẹgbẹ́ oníjà ni. Ẹ̀hún Sisi wa M àti Láre pọ́n fa wàhálà tẹ́lẹ̀. Ṣùgbọ́n Sisi wa Fashion báyìí, ó ti kún wọn. Wọ́n ní ṣe náà ń pariwo lórí investment tí kábíyèsí tí wọ́n fún Tadéníkàwò. Wípé wọ́n láwọn ò ní gbà. Wípé torí báwo ni kábíyèsí ó ṣe máa fún Tadéníkàwò ní 50% of Ọ̀jájá investment àti hospitality àti mall. Wọ́n nígbà tí àǹtí wa Fashion tó bá tún pe àǹtí wa M ló bá tún gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀. Wọ́n ní àǹtí wa M ní kó jọ̀ọ́ nítorí Ọlọ́run, kó má dá ọ̀rọ̀ investment kankan sílẹ̀ mọ́, òun ò fẹ́ gbọ́. Wípé torí ní ìsìn òun wá bóun sì ṣe máa bẹ kábíyèsí ní tòun ni. Òun sáré kiri, òun lọ ń kó àwọn imam, àwọn èèyàn wọn kán wá bẹ kábíyèsí. Ó ní kò sí nǹkan kan tí kábíyèsí sọ. Ó ní kábíyèsí kan wò ó báyìí ju pé ó ti sú òun lọ. Ó ní nǹkan tí kábíyèsí ń sọ nìyẹn. Ó ní ìwọ tí wàá fẹ́ gbé ọ̀rọ̀ investment tóun ò tí ì rí kábíyèsí bẹ́ẹ̀. Ìwọ tí wàá fẹ́ gbé ọ̀rọ̀ investment wá. Ó ní kó jọ̀ọ́ nítorí Ọlọ́run, kó gbé ọ̀rọ̀ investment ẹ̀ padà, òun ò fẹ́ gbọ́. Kó gbé padà, kó jọ̀ọ́ nítorí Ọlọ́run. Wípé kó lọ face problem ẹ̀, kó má fa òun sínú pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ o. Wípé inú pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tó ń ṣì wà, òun ò tí ì jáde ńbẹ̀. Òun á tún wá ní pé òun tún fẹ́ máa fa wàhálà investment. Wípé nǹkan tó bá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Wípé kó jọ̀ọ́ nítorí Ọlọ́run, kó fi tiẹ̀ ṣe tiẹ̀. Ẹ̀yin èèyàn ilé, ẹ jẹ́ kí n kí ẹ̀yin olólùfẹ́ mi ní ilé lóko àti ní ẹ̀yìn odi wípé ẹ káàbọ̀ sí Mashola Gist TV.
Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, tẹ́ ń like, tẹ́ ń share. Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Mashola, kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist, ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kan òjọ̀kan lórí channel yìí, ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé.
Èèyàn lé, bí a ṣe gbọ́ nìyẹn o, tí wọ́n ní àǹtí wa M ní kí àǹtí wa Fashion kó rọra fi tiẹ̀ ṣe tiẹ̀ o, kó rọra fòun sílẹ̀ o.
Torí wọ́n ní pé àǹtí wa Fashion gan wípé ọkàn ẹ̀ ò balẹ̀ lórí pé kábíyèsí ò fún ní nǹkan kan, wípé nǹkan tó ń bá kiri ń tiẹ̀ nìyẹn. Ẹ rántí pé ó ṣe ṣe birthday ẹ̀ recently ló expect kí kábíyèsí pé òun kó fún un ní investment tiẹ̀. Wọ́n ní kábíyèsí ò pé wọn ò fún ní anything. Wọ́n ní àtìgbà yẹn ló ti ń rojọ́ kiri, ló ti ń pe àǹtí wa M lórí ọ̀rọ̀ investment. Wọ́n ní àǹtí wa M bá gbélé pé kó má try ẹ̀ láti pe òun fún any investment, wípé torí nǹkan tó ń bá pò ní ìsìn kì í ṣe nǹkan kékeré, wípé kó fi òun sílẹ̀ o. Tó bá fẹ́ drag rẹ̀ sínú pọ̀tọ̀pọ̀tọ̀, kó drag rẹ̀, kó má drag òun pẹ̀lú ẹ̀ o. Nǹkan tó ní àǹtí wa M sọ fún un ni. Ẹ̀yin èèyàn lé, gbogbo ọ̀rọ̀ àwọn olórí yìí, níbo ló já sí nísìn? Nítorí pé kábíyèsí ti fi òfin dè wọ́n pé wọ́n lè wá sínú palace yẹn àfi tó bá ní event. Wọn kàn lè máa wá sínú palace bó ṣe ń wá tẹ́lẹ̀ àfi tó bá ní event. Wọ́n dẹ̀ ní pé Naomi máa take over ní July, wọ́n máa bẹ̀rẹ̀ sí ṣe event nínú palace àti function, wípé 60% of the official event ti palace òun ni Queen Naomi máa máa ṣe. Wọ́n ní Dr. Elizabeth máa máa ṣe 20%. Wọ́n ní èyí tó kù, 20% tó kù, òun náà máa pín fún àwọn olórí tí wọ́n máa máa fi tó máa share láàrin ara wọn. Wọ́n ní Dr. Elizabeth ló máa print àwọn schedules yẹn, event schedules èyí tó máa máa ṣe. Wọ́n ní ibi tán dẹ̀ máa máa bá wọlé ó yàtọ̀. Wọ́n ní nítorí pé ó ní àwọn areas kan tí wọ́n gbọ́dọ̀ dé ní inú palace. Wọ́n ní àwọn area tí wọ́n máa dé, wọ́n ní wọ́n máa sọ fún wọn. Wọ́n láwọn èyí tí wọ́n bá lè dé náà, wọ́n ní wọ́n máa sọ fún wọn. Wọ́n ní òfin tí wọ́n fi de àwọn olórí ní. So ẹ̀yin èèyàn lé, kì í ṣe nǹkan kékeré rárá o, honestly, ni ó ń ṣẹlẹ̀ nínú palace kábíyèsí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run ti Queen Naomi lẹ́yìn. Ọlọ́run ò jẹ́ kí ojú tì wọ́n. Gbogbo àdáwọ́lé kábíyèsí àti Queen Naomi, ire àti ìdùnnú ló máa já sí. Àti ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé lóko àti lẹ́yìn odi, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin ará lé, Ọlọ́run Elédùmarè á bá mi gbọ́wọ́ yín sókè o. Ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ mu o. Ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò. Ọmọ aráyé wọn nígbà ṣe yín ṣe o. Ní agbára Ọlọ́run, òkè òkè ní ọwọ́ yín á máa lọ o. Please share this video. Ẹ má gbàgbé kẹ́ ẹ fún fídíò yìí ní thumb up. Please share this video, like and subscribe. God bless you all. Like and subscribe. God bless you all.